Mr. Dosology mi.
Sọlọ́jì.
Doso Mr. Dosology mi. Toronto kan, Canada kan.
Ẹ̀gbọ́n.
Doso Mr. Dosology mi, happy birthday.
Doso Mr. Dosology mi.
Mr. Dosology.
Doso Mr. Dosology mi. Toronto kan, Canada kan. Doso Mr. Dosology mi, happy birthday.
Mr. Shayo Òjò fẹ̀yìntì mi, ọmọ aládé ògo Music International ní Canada, ní Toronto ló gbé pàwájé wá sílé o. Roward Magazine ló ní kakí ẹ o wípé wàá ṣe púpọ̀ láyé lágbèlédùmarè ọba.
Mo bẹ́ẹ̀ ṣàmì.
Mr. Dosology mi o, ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, torí pé àánú lórí gbà, kì í ṣe mímọ̀ ṣe rẹ. Ọ̀pọ̀ ẹgbẹ́ ẹ ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ ẹ ló ti lọ. Ó yá dúpẹ́ lọ́wọ́ Jésù bó ṣe o.
Doso Mr. Dosology mi.
Mr. Dosology.
Doso Mr.
Òjò Faith.
Dosology mi. Toronto kan, Canada kan.
Ní Canada.
Doso Mr. Dosology mi, happy birthday. Doso Mr. Dosology mi. Doso Mr. Dosology mi.
Ẹgbẹ́ sókè.
Toronto kan, Canada kan. Doso Mr. Dosology mi, happy birthday.
Nítorí Mr. Dosology, ọmọ aládé ògo Music International, àkọlà fọ́mọ olórin, Rowan Magazine ló ní máa wí pé àbá àkọrin àtònídọ́lá àtúlẹ̀ jójójó kó rẹ̀ra kó rẹ̀ra. Olè Olúwa ṣe ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ. Dáńsákìrẹ́ Ọlọ́run mi tó lógo tó lógo. Oore rẹ̀ mà ti pọ̀ ju ọpẹ́ lọ. Ọpẹ́ ò ká pa oore tó ṣe mọ́. Ẹ bá mi kọrin.
Ẹ kọrin Ẹ bá wa kọrin Jèhófà.
Ẹ kọrin náà. Káyìn Jèhófà.
Ẹ jẹ́ ká kọrin ká tún ṣọpẹ́.
Nínú ayé Mr. Ṣayọ̀ Òjó Faith ní Canada, ọmọ aládé ògo ṣá máa gbóhùn lẹ́nu mi lẹ́nu mi. Owó Magazine ló ní ká kí ẹ wípé wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ láyé o. Ó yá ká kọrin ká tún ṣọpẹ́ lórí ayé rẹ̀.
Ẹ kọrin Ẹ bá wa kọrin Jèhófà.
Ẹ bá wa kọrin.
Ẹ jẹ́ ká kọrin ká tún ṣọpẹ́.
Ẹ kọrin.
Ẹ kọrin Ẹ bá wa kọrin Jèhófà.
Ẹ bá wa kọrin.
Ẹ jẹ́ ká kọrin ká tún ṣọpẹ́.
Rowan Magazine ló ní wípé ah, mímọ́ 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 yéo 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 mímọ́ mímọ́ o, ọba wa ráyè, ẹ gbé sókè.
Mímọ́ mímọ́
Mímọ́ mímọ́
mímọ́ mímọ́ mímọ́ mímọ́ ọba wa ráyè.
Ọmọ aládé ògo ó fògo fọlọ́run fóre tó ṣe láyé rẹ̀ o, tó jẹ́ òrọ́jọ́ òní láyọ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba ọba mímọ́ tí ń gbénú ọ̀run ṣògo gbogbo ìdílé Jésè. Kábíyọ̀sí bàbá, tẹ́wọ́ gbọpẹ́ wa lórí ayé ọmọ aládé ògo.
Ẹ wólẹ̀ fún.
Ẹ bá wa wólẹ̀ fún náà.
Ẹ wólẹ̀ fún.
Ẹ kí kábíyèsí.
Ẹ wólẹ̀ fún ọba wa áńgẹ́lì.
Sọ ayapala lulẹ̀ àlùjọ fáwọn tó mọ ìyá àlùjọ.
Ẹlùlàlùjọ fáwọn tó mọ ìyàlùjọ.
Ẹlùlẹ̀ àlùjọ fáwọn tó mọ ìyá àlùjọ.
Ẹlùlàlùjọ fáwọn tó mọ ìyàlùjọ.
Mr. Dosology ó mọ ìyá àlùjọ. Bàbá mi ń jó sọlọ́run lọ́rùn o. Ọ̀gá mi ní Canada mi gangan. Rowan Magazine ló ní kálùlù fún ẹ. Òmùjójó lóde ní torí Olúwa ṣeun láyé rẹ o. Ó yá jó sọlọ́run lọ́rùn jàre. Ẹlùlù àlùjọ fáwọn tó mọ ìyàlùjọ. Mr. Dosology ó mọ ìyàlùjọ. Ẹlùlù àlùjọ fáwọn tó mọ ìyàlùjọ.
Mr. Dosology ó mọ ìyàlùjọ.
Ọmọ aládé ògo ó mọ ìyàlùjọ.
Mr. Dosology ó mọ ìyàlùjọ.
Àkọlà fọmọ olórin, àlùlà fọmọ onílù yìí.
Mr.
Dosology ó mọ ìyàlùjọ.
Ó yá gbọ́ jìgìjìgì jíjó mi o. Gbóná ó jìgì náà jíjó mi o. Gbọ́ jìgìjìgì jíjó mi jọ.
Mr. Dosology ó yá jíjó mi o.
Gbọ́ jìgìjìgì jíjó mi sẹ́.
Mr. Dosology ó yá jíjó mi o.
Ó yá jó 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 síbi tó wù ẹ́ mọ́ lọ́jọ́ ìbí.
Mr. Dosology ó yá jíjó
Ó dáná tètè bá mi ṣe fìgbà yíyẹ mi. Tètè bá mi ṣe fìgbà yíyẹ mi. Sọ̀rọ̀ mi dayọ̀ fọ̀rọ̀ mi ṣe bẹ́bẹ́.
Tètè bá mi ṣe Fìgbà yíyẹ mi.
Bá mi ṣe.
Sọ̀rọ̀ mi dayọ̀ fọ̀rọ̀ mi ṣe bẹ́bẹ́.
Tètè bá mi ṣe fìgbà yíyẹ mi. Sọ̀rọ̀ mi dayọ̀ mi Dosology ló sọ bẹ́ẹ̀ náà.
Tètè bá mi ṣe Fìgbà yíyẹ mi.
Bá mi ṣe.
Sọ̀rọ̀ mi dayọ̀ fọ̀rọ̀ mi ṣe bẹ́bẹ́.
Ṣe bẹ́bẹ́ náà. Ró magazine mi gángan ló ní kí ẹ lọ́jọ́ òní kó yá jó sọ́lọ́run lọ́rùn bóre tó ṣe nínú ayé rẹ̀.
Tètè bá mi ṣe fìgbà yíyẹ mi. Sọ̀rọ̀ mi dayọ̀ fọ̀rọ̀ mi ṣe bẹ́bẹ́. Tètè bá mi ṣe fìgbà yíyẹ mi.